Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Our morning prayer for the new week.
A yìn Ọlọ́run wa lógo.
We glorify our God,
Ọba tó tún fún wa ní oore ọ̀fẹ́
He who has given us the grace
láti jẹ́ alààyè ọkàn lónìí.
to be a living soul today.
Kí a tó tẹ̀síwájú nínú àdúrà wa lónìí,
Before we proceed in our prayer today, let us praise the King of Kings.
ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba. Jẹ́ kí a fi orin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let us sing unto him.
Kí ni bá fi san oore rẹ̀ bàbá? Kí ni bá fi san oore rẹ̀ ọmọ? Kí ni bá fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni bá fi san? Kí ni bá fi san oore rẹ̀ bàbá? Kí ni bá fi san oore rẹ̀ ọmọ? Kí ni bá fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Alátìlẹ́yìn mi ò bàbá ò ṣe. Alátìlẹ́yìn mi ò bàbá ò ṣe. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tí èṣù fẹ́ gbàjọba. Ẹ ṣé.
Alátìlẹ́yìn mi ò bàbá ẹ ṣé.
Ẹ ṣé.
Alátìlẹ́yìn mi ò bàbá ẹ ṣé.
Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tí èṣù fẹ́ gbàjọba. Alátìlẹ́yìn mi ò bàbá ẹ ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tí èṣù fẹ́ gbàjọba. Ẹ ṣé.
Alátìlẹ́yìn mi ò bàbá ẹ ṣé.
Bàbá ẹ ṣé.
Alátìlẹ́yìn mi ò bàbá ẹ ṣé.
Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tí èṣù fẹ́ gbàjọba. Ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣé o, Mẹ́sáyà. Ìwọ, ìwọ o.
Ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣé o, Mẹ́sáyà.
Ìwọ lọ́pẹ́ máa yẹ, ẹ ṣé o, Mẹ́sáyà. Ìwọ.
Ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣé o, Mẹ́sáyà.
Ayérayé o. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́ o.
Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyì,
Olóore ọ̀fẹ́, Ọlọ́run àgbáyé.
Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá.
Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn, ìwọ lọ́lọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́ o.
Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyì,
Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn,
Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá.
Mo lólúwa tó tó gbójúlé, mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé ọ. Mo lólúwa.
Olúwa tó tó gbójúlé, Olùgbàlà tó lágbára.
Ayérayé.
Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé ọ.
Mo lólúwa tó tó gbójúlé. Mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé ọ. Mo mà lólúwa.
Olúwa tó tó gbójúlé, Olùgbàlà tó lágbára.
Bàbá mi ò ṣe o.
Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé ọ.
Bàbá mo sinmi lé ọ.
Mo sinmi lé ọ.
Bàbá mo sinmi lé ọ.
Mo sinmi lé ọ.
Bàbá mo sinmi lé ọ.
Mo sinmi lé ọ.
Bàbá mo sinmi lé ọ.
Mo sinmi Bàbá, mo yìn ọ́ lógo.
Mo yìn ọ́ lógo. Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ayé mi, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ẹbí mi, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí iṣẹ́ wa, yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Ipá tó borí ipá. Agbára tó borí agbára. Ọlọ́run ìyanu. Èmi ni má ṣe bẹ̀rù. Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Ayérayé, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Èmi ni tí ń jẹ́ èmi, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo. Bàbá.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
Lóòórọ̀ yìí, à ń gbàdúrà láti inú ìwé wòlíì Àìsáyà
This morning, we are praying from the book of Prophet Isaiah,
orí 45 láti ẹsẹ̀ 17.
chapter 45, from verse 17, which read thus: But
Èyí tó kà báyìí pé, ṣùgbọ́n a ó fi ìgbàlà àìnípẹ̀kun gba Ísírẹ́lì là
Israel shall be saved with an everlasting salvation in the Lord.
nínú Olúwa. Ojú kì yóò tì í.
Ye shall not be ashamed.
Ẹ ò ṣàmín.
Àmín.
Ojú kì yóò tì í.
Ye shall not be ashamed,
Bẹ́ẹ̀ ni ẹ kì yóò dààmú títí ayé àìnípẹ̀kun.
nor confounded, world without end.
Ọ̀rọ̀ Olúwa fún ọ láàárọ̀ ire.
This is the word of God for you this morning.
Ó ní ṣùgbọ́n a ó fi ìgbàlà àìnípẹ̀kun gba Ísírẹ́lì là
It says, but Israel shall be saved with an everlasting salvation in the Lord.
nínú Olúwa. Ojú kì yóò tì í.
Ye shall not be ashamed,
Bẹ́ẹ̀ ni ẹ kì yóò dààmú títí ayé àìnípẹ̀kun.
nor confounded, world without end.
À ń gbàdúrà lórí àkọlé tí mo pè láàárọ̀ yìí ní
We are praying on what I have titled this morning, Lord, never allow me be put to shame.
Olúwa, má jẹ́ kí ojú ó tì mí. Bí ọdún yìí ti ń parí lọ, mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ
As this year is going to an end, I prophesy into your life, upon all your endeavor, you shall not be put to shame.
lórí gbogbo àdáwọ́lé rẹ, ojú ò ní tì ọ́. Ó ní a ó fi ìgbàlà àìnípẹ̀kun gba Ísírẹ́lì là
It says Israel shall be saved with an everlasting salvation in the Lord.
nínú Olúwa. Nínú Olúwa.
In the Lord.
Ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí ni pé nínú Olúwa nìkan ni ìtúsílẹ̀ wà.
The meaning of this word is that it is only in the Lord that there is deliverance.
Nínú Jésù ni ìgbàlà wà.
It is in Jesus that there is salvation.
Nínú rẹ̀ ni ìyanu wà.
In Him there is miracle.
Àwọn ìyanu tó ń wá káàkiri yẹn,
That miracle you are looking about for,
tó wá ń lo ọgbọ́n àlùmọ̀rọ́kọ́yí,
you are looking for shortcuts.
Ọ̀rọ̀ ìyẹn kọ́ ló máa ṣe é.
That won't do it.
Nínú Jésù nìkan ni ìyanu wà.
It is only in Jesus that there is miracle.
Ó ní ṣùgbọ́n a ó fi ìgbàlà àìnípẹ̀kun gba Ísírẹ́lì là nínú Olúwa.
It says, but Israel shall be saved and everlasting salvation in the Lord.
Tó o bá ti wà nínú Olúwa, gbogbo ogun tó ń là kọjá,
If you are in the Lord, those battles you are passing through,
bí o bá ti ń ké pe orúkọ rẹ̀, yóò máa gbà ọ́.
as you cry upon His name, He will deliver you.
Yóò já ọ gbà lọ́wọ́ àwọn ọ̀tá nì.
He would hijack you from your enemy.
Tó nílò náà ni pé kó o fi ayé rẹ fún Olúwa.
What you need is for you to give your life to Christ.
Kó o di àtúnbí.
You should be born again.
Kó o di ọmọ Ọlọ́run.
You should become the child of God.
Ìyẹn ìwọ tó máa ń gbàdúrà ẹ̀ tó tí ì fi ayé rẹ fún Jésù.
You that you do pray and you've not given your life to Christ.
A rán mi láti sọ fún ọ láàárọ̀ yìí pé
I am sent to tell you this morning that
tó o bá ti fi ayé rẹ fún, yóò fi ìgbàlà àìnípẹ̀kun gbà ọ́ là.
if you have given your life to Him, He will deliver you with everlasting salvation.
Ìṣòro ayé rẹ yẹn yóò sì di ohun ìgbàgbé.
And that your battle shall be a forgotten one.
Ìgbà yẹn nìwọ náà á pe orúkọ Jésù, á sì dá ọ lóhùn.
It is then you will call upon Jesus and He would answer you.
Ó ní bẹ́ẹ̀ ni ẹ kì yóò dààmú.
And say, "Ye shall not be confounded."
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ,
As the Lord liveth and His Spirit lives, throughout this year, you that can say this big amen upon your child, upon your husband or wife, upon your work, You shall not be confounded.
títí ọdún yìí máa fi parí, ìwọ tó rí àmì ńlá ṣe lórí ọmọ rẹ, lórí ọkọ tàbí aya rẹ, lórí iṣẹ́ rẹ, o ò ní dààmú. Mo ní o ò ní dààmú.
I said you shall not be confounded.
Ìgbàlà àìnípẹ̀kun ló sọ pé òun ó fi gbà ọ́ là.
Everlasting salvation that is saying he will use to deliver you.
Ìyẹn ni pé tó bá ti ṣẹ́ ogun yẹn, ogun yẹn ti ṣẹ́ nìyẹn.
That means once that battle is over, it is over.
Ogun yẹn ò tún padà mọ́.
That battle will not come again.
Mo Mo fi Jésù lọ̀ ọ́ lẹ́ẹ̀kan sí láàárọ̀, ìwọ olùgbọ́ mi.
I beg you with Jesus this morning once again.
Tó bá ń gbàdúrà tó ì tí ì fi ayé rẹ̀ fún Jésù, kò pé.
If you are praying without giving your life to Christ, it is incomplete.
Bí ẹni kan ń fi àkókò rẹ̀ ṣòfò ni.
It is like you are just wasting your time.
O gbọ́dọ̀ kọ́kọ́ fi ayé rẹ̀ fún.
You must give your life to Him first.
Nígbà yẹn ni yóò fi ìgbàlà àìnípẹ̀kun gbà ọ́ là.
Then He will deliver you with everlasting salvation.
Kò sì ní jẹ́ kójú ó tì ọ́.
And you shall not be put to shame.
Mo ń gbàdúrà fún ọ láàárọ̀ yìí.
I am praying for you this morning.
Bí o ti ń pinnu láti fi ayé rẹ fún,
As you want to give your life to Christ, you shall not be put to shame.
ojú ò ní tì ọ́. Ìwọ tó sì ti di ọmọ Ọlọ́run, tó ti di àtúnbí,
And you that are born again,
tó sì tún ń dáwọ́lé ẹ̀ṣẹ̀,
and you are still indulging in sin,
A rán mi sí ọ láàárọ̀ yìí pé yàgò fún ẹ̀ṣẹ̀.
I am sent to you this morning that stay away from sin.
Gbàdúrà pẹ̀lú ọwọ́ mímọ́.
Pray with holy hands, and you shall not be put to shame.
Kò sì ní jẹ́ kó rí ìtìjú. Mo ní ò ní rí ìtìjú.
I say you shall not be put to shame.
A fẹ́ lọ gbàdúrà.
We want to go and pray.
Màá tún ka ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan sí i.
I will read the word of God once again.
Ó ní ṣùgbọ́n a ó fi ìgbàlà àìnípẹ̀kun gba Ísírẹ́lì là
It says, but Israel shall be saved with everlasting salvation in the Lord.
nínú Olúwa. Ìyẹn ni pé Ísírẹ́lì wà nínú Olúwa ló ṣe máa rí ìgbàlà.
That means Israel is in the Lord. That is why they would receive salvation.
Tó o bá sí nínú Olúwa, a ò lè fi oúnjẹ ọmọ fún ajá.
If you are not in the Lord, they cannot give one spoon to another.
O ní láti wà nínú Olúwa.
You must be in the Lord.
Ọ̀rọ̀ rẹ̀ wípé ojú ò ní tì yín.
His word says you shall not be put to shame, nor confounded, world without end.
Ó ní bẹ́ẹ̀ ni ẹ kì yóò dààmú títí ayé àìnípẹ̀kun. Níbi tí ó wà yẹn, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run láàárọ̀ yìí.
Where you are, I want you to begin to confess your sin to God.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call upon Jesus three times.
Ọlọ́run, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ èyí tí mo dì mọ́wọ́ tí ò jẹ́ kí n ti rí ìgbàlà tipẹ́,
Lord, every sin that I am with, that I am holding, that has not allowed me receive salvation, that has not allowed me receive solution.
tí ò jẹ́ kí n ti rí ojútùú sí ọ̀rọ̀ mi, Ọlọ́run dáríjì mi láàárọ̀ yìí.
Father, Lord, forgive me this morning.
Óyá óyá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Father, in the name of Jesus. Father, in the name of My Father, every sin in my life
Bàbá mi o. Ọlọ́run, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ gbogbo nínú ayé mi èyí tí ò jẹ́ kí n ti rí ìgbàlà, èyí tí ò jẹ́ kí n ti rí ìtúsílẹ̀, tó yọ àdúrà mi lẹ́nu, Olúwa dáríjì, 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 Olúwa dáríjì mi.
that has not allowed me Father, forgive me. Forgive me. Forgive me. Forgive me. Forgive me, Lord. Forgive me, Lord. Oh Lord, forgive me. Oh Lord, forgive me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ìwọ tó ń gbóhùn mi láàárọ̀ tó tí fi ayé rẹ fún Jésù,
You hearing my voice this morning and not giving your life to Christ.
Ọlọ́run sì ń bá ọ sọ pé ọmọ, fi ọkàn rẹ fún mi.
And the Lord is saying it to you that child, give your life unto me.
Gbé ọwọ́ ọ̀tún rẹ sí àyà rẹ kí o máa wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo jẹ́wọ́ lónìí pé ẹlẹ́ṣẹ̀ ni mí.
Put your right hand on your chest and say after me that Jesus Lord, I confess you today that I am a sinner.
Olúwa dáríjì mi.
Lord, forgive me my sins.
Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sin.
Lónìí mo jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà mi.
Today, I confess Jesus Christ as my Lord and personal Savior.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
May the Lord help me.
Àmín. Mo ń gbàdúrà fún gbogbo ẹni tẹ́ fi ayé yín fún Jésù láàárọ̀ yìí.
Amen. I am praying for you that has given your life to Christ this morning.
Bí a ti rán mi tó o sì gbọ́,
As I am said and you have hearkened to, may the Lord cleanse your sin.
Ọlọ́run kó pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Mo ní kí Olúwa kó má ṣe rántí ẹ̀ṣẹ̀ rẹ mọ́.
May the Lord remember your sin no more.
Torí pé o ti di ọmọ Ọlọ́run, o ti di àtúnbí.
Because you are born again.
Gbogbo àdúrà tó máa gbà láti òní lọ,
All your prayers from today, you shall pray under open heaven.
ó máa gbà lábẹ́ ọ̀run tó ṣí. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àmín orúkọ Jésù.
Bí a ti ń tẹ̀síwájú, jẹ́ ká jọ kọrin ní àsọtẹ́lẹ̀.
As we are proceeding, let us sing this song as a prophecy.
Torí pé ọwọ́ ìgbàlà rẹ̀ yóò gbà wá là,
Because his hand of salvation will deliver us.
yóò sì fún wa ní ìṣẹ́gun.
And he will give us triumph.
Mo ti di aṣẹ́gun. Mo ti di aṣẹ́gun. Nínú Olúwa èmi di aṣẹ́gun. Ìmọ̀ta kò ní ṣẹ lórí mi mọ́ o. Mo ti di aṣẹ́gun. Ìwọ ńkọ́? Mo ti di aṣẹ́gun. Mo ti di aṣẹ́gun. Nínú Olúwa èmi di aṣẹ́gun. Ìmọ̀ta kò ní ṣẹ lórí mi mọ́ o. Mo ti di aṣẹ́gun. Lẹ́ẹ̀kan sí i. Mo ti di aṣẹ́gun. Ayérayé. Mo ti di aṣẹ́gun. Nínú Olúwa èmi di aṣẹ́gun.
Ìmọ̀ ọ̀tá kò ní ṣẹ lórí mi mọ́ o. Èdìdì aṣẹ́gun.
Àdúrà àkọ́kọ́ rèé.
This is the first prayer.
Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ọlọ́run, gbogbo ìmọ̀ ọ̀tá lórí mi.
Lord, all the expectation of the enemy upon my life.
Gbogbo ìmọ̀ òkùnkùn lórí àmì àti ẹbí mi lópin ọdún yìí.
All the expectation of the enemy over my family.
Olúwa, yí dànù.
Lord, turn it away and give me triumph over it.
Kó o sì fún mi ní ìṣẹ́gun. Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Father, in the name of Jesus, my Father,
Bàbá mi o, gbogbo ìmọ̀ ọ̀tá lórí mi, lórí ẹbí mi, gbogbo lórí ẹbí mi,
Olúwa, gbogbo ìmọ̀ ọ̀tá lórí mi, gbogbo ìmọ̀ òkùnkùn lórí ẹbí mi, lórí àdáwọ́lé mi, lórí iṣẹ́ mi, ní ìgbọ̀ngàn yóò parí, Olúwa, yí dànù, yí dànù, kó fún mi ní ìṣẹ́gun, yí dànù, fún mi ní ìṣẹ́gun, yí dànù, fún mi ní ìṣẹ́gun, yí dànù, yí dànù,
upon my Turn it away and give me triumph. Turn it away and give me triumph over it. Turn it away
Yí dànù,
yí dànù, yí dànù, yí dànù, yí dànù, yí dànù, yí dànù, yí dànù, fún mi ní ìṣẹ́gun, yí dànù.
Turn it away. Turn it away. Turn it away. Turn it away. Yí Turn it away. Turn it away. Give me triumph. Turn it away.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' mighty name, our Lord.
Bíbélì wípé ẹnìkan sì sọ fún Dáfídì pé
The Bible says, and someone told David,
Àìtófẹ́lì wà nínú àwọn ọlọ̀tẹ̀ Absalomu.
Ahithophel is among those with that has gathered with Absalom.
Bíbélì wípé Dáfídì sì gbàdúrà wípé Olúwa, sọ ìmọ̀ Àìtófẹ́lì di asán.
And the Bible says David prayed that, Lord, turn the counsel of Ahithophel into foolishness.
Bẹ́ẹ̀ ló sì rí.
And so it be.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì mẹ́ta ńlá ìṣe.
For you that can say this big three amen, as this year is going to an end, every expectation of the enemies to wage war against you, every expectation of the enemy to wage war against your children, every expectation of the enemy to turn your life upside down.
Bí ọdún yìí ti ń parí lọ, gbogbo ìmọ̀ ọ̀tá láti fogun jà ọ́, gbogbo ìmọ̀ ọ̀tá láti fogun jà àwọn ọmọ rẹ, gbogbo ìmọ̀ ọ̀tá láti dorí ayé rẹ kodò. Tí àmì rẹ bá pé mẹ́ta, Olúwa sọ di asán.
If you can say three amen, the Lord shall turn it away.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Gbàdúrà kejì báyìí.
Pray the second prayer like this.
Ọwọ́ òkùnkùn tó máa ń tẹrí àwọn ọmọ ológo ba nílé bàbá mi.
Hand of darkness that subdue the glorious ones in my family.
Ó yá, lànà sọnù.
Catch fire.
Ó jẹ́ gbàdúrà yẹn.
You better pray that prayer.
Ọwọ́ yẹn ti ń fẹ́ máa tẹrí tiẹ̀ náà bá.
That hand wants to subdue you also.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, hand of darkness
Ọwọ́ òkùnkùn tó máa ń tẹrí àwọn ọmọ ológo ba nílé bàbá mi.
that subdue the glorious ones in my family.
Irú ọwọ́ bẹ́ẹ̀.
Such hand, catch fire.
Ó yá, lànà sọnù. Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Bàbá mi o.
My Father, hand of darkness that subdue the glorious ones in my father's house.
Ọwọ́ òkùnkùn tó máa ń tẹrí àwọn ọmọ ológo bàbá Olúwa.
Oh Lord, catch fire, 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 catch fire.
Lànà, Àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ó ní ṣùgbọ́n ó fi ìgbàlà àìnípẹ̀kun gba Ísírẹ́lì là
For it says, everlasting salvation shall be used in delivering Israel in the Lord, and they shall not be put to shame.
nínú Olúwa. Ojú kì yóò sì tì yín. Tí Ísírẹ́lì ò bá rí ìgbàlà àìnípẹ̀kun gbà,
If the Israel have not received everlasting salvation, the enemy shall laugh at them, and they shall be put to shame.
ọ̀tá yóò yẹ̀yẹ́ rẹ̀, yóò sì gba ìtìjú. Bákan náà ni àwọn tó fẹ́ fi ẹ́ ṣẹlẹ́yà náà wà nítòsí
So also those that want to put you to shame are near.
lórí ogun tó ń là kọjá yẹn.
Upon that battle you are passing through, unless that battle must conquer.
Àfi kógun yẹn ó ṣẹ́. Kógun yẹn ò bá ṣẹ́, ọ̀tá yóò yọ ṣùtì rẹ̀.
If that battle is not conquered, the enemy shall laugh at you.
Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní ìwọ ogun tó wà nínú ayé mi,
Say that battle in my life
èyí tó ti ń mú ẹ̀gàn àti àbùkù wọnú ayé mi,
that is bringing reproach into my life.
Olúwa ṣẹ́ wọlẹ̀ lónìí.
Lord, conquer it today.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, every battle in my
Ogun tó wà nínú ayé
Tó ti mú ẹ̀gàn àti àbùkù wọnú ayé mi.
life
Olúwa ṣẹ́ wọlẹ̀,
reproach and
Olúwa ṣẹ́ wọlẹ̀, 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 ṣẹ́ wọlẹ̀.
ṣẹ́ wọlẹ̀, Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
A ó tún àdúrà yẹn gbà ní ìgbà méjì sí.
We are going to repeat that prayer
Orúkọ Jésù ẹyọ kan ni mo fẹ́ kó pè.
I want you to call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father,
Ogun tó wà nínú ayé mi tó ti mú ẹ̀gàn àti àbùkù wọnú ayé mi,
every battle in my life that is bringing reproach and troubles into my life, Father, Lord, conquer it today."
Olúwa ṣẹ́ wọlẹ̀. Bá tó ìkóríta yẹn, wàá máa pariwo, Olúwa ṣẹ́ wọlẹ̀, Olúwa ṣẹ́ wọlẹ̀.
When you get to that stage, you will shout, "Lord, conquer it, Lord, conquer it."
Ariwo àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Bàbá mi o.
My Father,
Ogun tó ti mú
Tó wà nínú ayé mi tó ti mú ẹ̀gàn àti
every battle in my life
wọnú ayé mi.
àbùkù
reproach and troubles into my life, Lord, conquer it.
Olúwa ṣẹ́ wọlẹ̀, Olúwa ṣẹ́ wọlẹ̀,
Olúwa ṣẹ́wọlẹ̀, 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 ṣẹ́wọlẹ̀.
Àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ìyá àgbà ní ìgbà kan sí.
Let us pray one more time.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus My Father, every battle
Bàbá mi o. Ogun kógun tó ti mú ẹ̀gàn àti àbùkù wọnú ayé mi, Olúwa ṣẹ́ wọlẹ̀.
that is bringing reproach and troubles into my life, Father, Lord, conquer it.
Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father,
Ogun kógun tó ti mú ẹ̀gàn àti àbùkù wọnú ayé mi. Olúwa ṣẹ́wọlẹ̀, ṣẹ́wọlẹ̀, Olúwa ṣẹ́wọlẹ̀, Olúwa ṣẹ́wọlẹ̀, Olúwa ṣẹ́wọlẹ̀, Olúwa ṣẹ́wọlẹ̀, Olúwa ṣẹ́wọlẹ̀, Olúwa ṣẹ́wọlẹ̀, Jésù ṣẹ́wọlẹ̀, Olúwa ṣẹ́wọlẹ̀, Olúwa ṣẹ́wọlẹ̀, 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 ṣẹ́wọlẹ̀.
Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ayé fi mi ṣẹlẹ́yà, ayé fi mi rẹ́rìn o, mú lérí rẹ̀ ṣẹ o bàbá. Ayé fi mi ṣẹlẹ́yà, ayé fi mi ṣẹlẹ́yà, ayé fi mi rẹ́rìn o, mú lérí rẹ̀ ṣẹ o bàbá. Ayé fi mi ṣẹlẹ́yà. Olúwa, ayé fi mi ṣẹlẹ́yà, ayé fi mi rẹ́rìn o, mú lérí rẹ̀ ṣẹ o bàbá. Ayé fi mi ṣẹlẹ́yà. Mú lérí rẹ̀ ṣẹ o bàbá.
Ayé fi mi
Mú lérí rẹ̀ ṣẹ o bàbá.
Ayé fi mi
Mú lérí rẹ̀ ṣẹ o bàbá.
Ayé fi mi
Mú lérí rẹ̀ ṣẹ o bàbá.
Ayé fi mi ṣẹlẹ́yà.
Mú lérí rẹ̀ ṣẹ o bàbá.
Ayé fi mi ṣẹlẹ́yà.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, Lord, arise.
Olúwa dìde. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi.
Let your word come to pass in my life.
Ayé má ba yẹ̀yẹ́ mi.
For the word not to put me to shame.
Olúwa mú ọ̀rọ̀ rẹ ṣẹ.
Lord, fulfill your word.
Ọdún tí ń parí lọ.
This year is going to an end.
Olúwa dìde.
Lord, arise.
Mú ọ̀rọ̀ rẹ ṣẹ.
Fulfill your word.
Mú ọ̀rọ̀ rẹ ṣẹ.
Fulfill your word.
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord, arise.
Olúwa dìde. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi.
Fulfill your word in my life.
Ah, má jà yóò fi mí ṣẹlẹ́yà.
Never the word
Kójú má bàa tì mí.
For me not to Lord, fulfill your word.
Mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ.
Lord, fulfill your word.
Mú ọ̀rọ̀ rẹ ṣẹ.
Fulfill your word.
Mú ọ̀rọ̀ rẹ ṣẹ.
Fulfill your word.
Olúwa mú ṣẹ.
Lord, fulfill it.
Olúwa mú ṣẹ. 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 Olúwa mú ṣẹ.
Lord, fulfill it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo fẹ́ ká bá ẹ̀mí kan wí báyìí.
I want us to address one spirit now.
Ẹ̀mí àtakò.
The spirit of antagonism.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father,
Ẹ̀mí tí ń takò mí lọ́dọ̀ àwọn olóore mi.
that spirit that antagonized me before my benefactor, you spirit of antagonist, antagonize me before my benefactor, go into bondage."
Ìwọ ẹ̀mí àtakò tó ń takò mí lọ́dọ̀ olóore. Ó yá wọlé ìdè. Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father, you spirit of antagonism,
Ìwọ ẹ̀mí àtakò tó ń takò mí lọ́dọ̀ olóore
Wọlé ìdè, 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 wọlé ìdè.
Go into bondage. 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 Go into bondage.
Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, my Lord.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
The word comes out with authority.
Bí àmín rẹ bá sán bí àrá ní ìgbà kan ṣoṣo.
If you can say one thunderous amen, spirit of antagonist antagonizing you before your benefactor.
Ẹ̀mí àtakò tí ń takò ọlọ́dọ̀ olóore rẹ. Mo sọ ọ́ lórúkọ Olúwa láàárọ̀ yìí.
I said in the name of the Lord this morning.
Ó yá, kó wọlé ìdè bẹ́ẹ̀.
Let it go into bondage.
Pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ní bàbá mi o.
Say, my Father, this year is going to an end.
Ọdún yìí ti ń parí lọ. Ẹ fẹ́ mi náà lórí ẹ̀rí tèmi kí n kọ.
Give me my song of testimony to sing.
Ẹ fún mi ní orin ayọ̀ tèmi náà kí n kọ.
Give me my song of joy to sing.
Bàbá mi o.
My Father, this year is going to an end.
Ọdún yìí ti ń parí lọ. Ẹ jẹ́ kémi náà kọrin ayọ̀.
Let me sing for joy.
Ó yá, ó yá, ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ọdún yìí ti parí lọ.
My Father,
Parí lọ.
Ẹ fún èmi náà lórí ayọ̀ tèmi kí n kọ.
Ẹ fún mi náà lórí ayọ̀ tèmi kí n kọ.
Ẹ fún mi lórí ẹ̀rí tèmi náà kí n kọ.
Ẹ fún mi lórí ẹ̀rí.
Olúwa jàre, mo fẹ́ kọrin ẹ̀rí tèmi náà.
Ẹ fún mi lórí kí n kọ.
Ọdún yìí ti parí lọ.
Olúwa jẹ́ n kọrin ayọ̀.
Ẹ jẹ́ kọrin ayọ̀ mi.
Jẹ́ n kọrin tèmi náà.
Ẹ jẹ́ kọrin tèmi náà.
Jẹ́ n kọrin tèmi náà.
Ẹ jẹ́ kọrin ẹ̀rí mi.
Jẹ́ n kọrin tèmi náà.
Ẹ jẹ́ kọrin tèmi náà.
Olúwa jẹ́ n kọ.
Olúwa jàre, Ẹ jẹ́ kọrin ayọ̀ mi.
Jẹ́ n kọrin ayọ̀. Jẹ́ n kọrin ayọ̀.
Ẹ jẹ́ kọrin ayọ̀ mi.
Let me sing for joy.
Ẹ jẹ́ kọrin ẹ̀rí mi.
Jẹ́ n kọrin ayọ̀.
Ọdún yìí ti parí lọ.
Jẹ́ n kọrin ayọ̀.
Olúwa jàre, Ẹ jẹ́ kọrin ayọ̀ tèmi náà.
Jẹ́ n kọrin ayọ̀. Jẹ́ n kọrin ayọ̀.
Ẹ jẹ́ kọrin ayọ̀ tèmi náà. Ẹ jẹ́ kọrin ayọ̀ mi.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, my Lord.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń gbàdúrà, ó ní ṣùgbọ́n a ó fi ìgbàlà àìnípẹ̀kun gba Ísírẹ́lì là.
The word of the Lord says, but Israel shall be saved with an everlasting salvation In the Lord.
Olúwa. Olúwa, ní ìkóríta tí mo ti nílò ìgbàlà àti ìtúsílẹ̀.
Lord, at that junction where I need salvation and deliverance, Lord, deliver me and Lord, deliver me.
Olúwa, gbà mí là kó sì tú mi sílẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀kan, yá gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa,
Ní ìkóríta tí mo ti nílò ìgbàlà àti ìtúsílẹ̀.
At that junction where I need your salvation, Lord, save me and deliver me. Save me and deliver me. Save me and deliver me. Save me, deliver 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 me. Save me, deliver me, save me, deliver me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, my Lord.
Ó ní ojú kì yóò tì yín.
And it says, ye shall not be ashamed, nor confounded with word and end.
Bẹ́ẹ̀ ni ẹ kì yóò dààmú títí ayé àìnípẹ̀kun. Pe orúkọ Jésù yẹn nígbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, as this year is going to an end, throughout this month, throughout this year, never allow me be confounded over my fruit of the
Bí ọdún yìí ti ń lọ sópin. Títí oṣù á fi parí. Tí ọdún yóò sì fi parí. Má jẹ́ ń dààmú lórí àwọn èso mi. Má jẹ́ ń dààmú lórí àwọn ọmọ mi.
Never allow me be confounded over my children.
Má jẹ́ ń dààmú lórí ọkọ tàbí aya mi.
Never allow me be confounded over my husband or wife.
Má jẹ́ ń dààmú lórí iṣẹ́ mi.
Never allow me be confounded over my wife.
Orúkọ Jésù mẹ́ta gbàdúrà.
Lord, name of Jesus, I pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, lórí tí
My Father,
Olúwa, ọdún yìí ti parí lọ.
Lord, as this year is going to an end, never allow me be confounded over my children.
Má jẹ́ ń dààmú lórí àwọn èso mi. Má jẹ́ ń dààmú lórí aya mi.
Never allow me be confounded over my wife.
Má jẹ́ ń dààmú lórí iṣẹ́ mi.
Never allow me confounded over my work.
Má jẹ́ ń dààmú.
Never allow me confounded.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, my Lord.
Fi eléyìí kún kí n tó gbàdúrà fún ọ.
Add this to it before I pray for you.
Olúwa, bí ọdún yìí ti ń parí lọ.
Lord, that this year is going to an end.
Má jẹ́ ń gba èrè ìtìjú lórí gbogbo àdáwọ́lé mi.
Never allow me be put to shame upon all my endeavor.
Má jẹ́ ń bá ìtìjú pàdé.
Never allow me meet with shame.
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, bí ọdún yìí ti ń parí lọ, má jẹ́
My Father, As this year is going to an end, never allow me be put to shame upon all my endeavor.
Má jẹ́ gba èrè ìtìjú lórí gbogbo àdáwọ́lé mi. Má jẹ́ gba èrè Má jẹ́ gba èrè
Never allow me be put to shame. Never allow me be put to shame.
Má jẹ́
Never allow me be put to shame.
Má jẹ́ gba èrè Má jẹ́ gba èrè Gbọ́
Never allow me be put to shame. Never allow me be put to shame.
Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo fẹ́ gbàdúrà fún ọ.
I want to pray for you.
Múra kó máa ṣe àmín.
Prepare to say amen.
Ní orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Ní orúkọ ńlá ti Jésù Kristi.
Father, in the mighty name of Jesus.
Bí ọdún yìí ti ń parí lọ.
As this year is going to an end, upon all your endeavor, you shall not be put to shame.
Lórí gbogbo àdáwọ́lé rẹ, ò ní gba èrè ìtìjú. Ó ní ṣùgbọ́n a ó fi ìgbàlà àìnípẹ̀kun gba Ísírẹ́lì là nínú Olúwa.
It says, but Israel shall be delivered with an everlasting salvation in the Lord.
Ìkóríta tó o ti nílò ìgbàlà àti ìtúsílẹ̀.
At that junction, you need salvation and deliverance.
Olúwa yóò gbà ọ́ là, yóò sì tú ọ sílẹ̀.
The Lord shall save and deliver you.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ìrìn àjò rẹ tó ṣẹ́kù sínú ọdún yìí,
As the Lord liveth and his spirit lives, your remaining journey in this year,
ò ní pàdé ogun.
you shall not meet with battle.
Ọwọ́ tó máa ń tẹrí ọmọ ológo ba nílé bàbá rẹ̀,
That hand that subdued the glorious ones in your family
tó tún ti ń múra láti tẹ orí tiẹ̀ náà bá.
and that is preparing to subdue you also.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé láàárọ̀ yìí.
The word comes down with authority this morning.
Irú ọwọ́ bẹ́ẹ̀, idà Olúwa gé sọnù.
Such hand, let the sword of the Lord cut it down.
Ogun tí ò jà ọ́ níbẹ̀rẹ̀ ọdún yìí,
That battle that has not afflicted you in the beginning of this year,
tí ọ̀tá fẹ́ fi jà ọ́ lópin ọdún yìí,
that the enemy wanted to wage against you at the end of this year.
irú ogun bẹ́ẹ̀ láàárọ̀ yìí, ó yá kó laná sọnù.
Such battle this morning, let it be consumed by fire.
Lópin ọdún yìí, ìkóríta tí ìbànújẹ́ lọ dúró dè ọ́ sí,
At the end of this year, at that junction, sorrow is waiting for you.
Olúwa kó finá kọjá níbẹ̀.
The Lord pass there with fire.
Mò ń gbàdúrà fún ọ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
I am praying for you. In the name of God, the Father, Son, and the Holy Spirit.
Tí àmín rẹ bá pé méje, ilẹ̀kùn ìyanu tó ti ń kàn tí ò tí ì ṣí yẹn,
If you can say seven amen, that door of miracle you've been knocking that has not opened, because you've knocked it once again this morning.
nítorí pé o tún ilẹ̀kùn yẹn kàn láàárọ̀ yìí, ọwọ́ àánú Olúwa ṣí fún ọ bẹ́ẹ̀.
Let the hand of mercy open it.
Àmín, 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 àmín orúkọ Jésù.
Èmi ni Olùṣọ́ Àgùntàn Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Fún ìrànlọ́wọ́ àdúrà àti ìtọ́nisọ́nà àti ìgbaniníyànjú, ẹ pè sórí ẹ̀rọ nọ́mbà yìí: 080 238 126 85.
For assistance in prayer and counseling and counseling, call on this number: 080 238 126 85.
Fi àdúrà yìí ránṣẹ́ sí àwọn ènìyàn rẹ bí a ti ń ṣe.
Send this prayer to your people the way we do it.
Tí ẹ bá tún fẹ́ máa gbádùn àwọn àdúrà wa mìíràn,
If you want to enjoy more of our prayers,
àti ní over 100 prayers lórí YouTube channel wa.
we have over 100 prayers on our YouTube channel.
Ẹ lọ ṣe àwárí Pastor Túndé Bámigbóyè
Go and search Pastor Tunde Bamigboye on YouTube.
lórí YouTube. Ẹ ó sì rí ogunlọ́gọ̀ àdúrà tẹ́ lè fi ṣe ìṣọ́ òru, tẹ́ lè fi gbàwẹ̀.
And you will see series of prayer you can use for prayer and fasting.
Bákan náà, tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà ojoojúmọ́ wa
So also, if you would want to join us with our daily prayers on Facebook, you can send your name to Yoruba Prayer Team.
lórí Facebook, ẹ fi orúkọ yín ṣọwọ́ sí Yorùbá Prayer Team àti ní over 5,000 members.
We have over 5,000 members.
A fi ìwọ náà sínú Yorùbá Prayer Team.
We would add you to our Yoruba Prayer Team.
Mo ń gbàdúrà pé ìwọ ni ẹ̀rí kàn.
I am praying that you are the next to testify.
Ìwọ náà máa sọ̀rọ̀ ẹ̀rí.
You also shall testify.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àmín orúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.